Bàbá mi Ọ̀jẹ̀bọ̀dé o, ẹ kú ọdún òní, ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe.
Bàmí ẹ̀kúnjọ bí aláyà bí òkè. Àkú ọdún òní, ọdún ayọ̀ láti máa ṣe. À ń sọdún eégún lónìí.
Ta ni yóò tù wá láńbẹ̀ kí fáwọn tàn mọ́lẹ̀ sí fún wa?
Wàhálà ti wà o, ogun sì ti wọ̀lú.
Ẹ dákun, ẹ gboyè kúrò lọ́wọ́ bàbá mi. Ilé sọ mí ni ó dùn jóye lọ.
Èmi kì mọ̀ yanra mi.
Èyí tó wíhun kò ń dídò.
Ọ̀jẹ̀bọ̀dé. Eégún jọbí.
Ọ̀fẹ́ jẹ́ aláàgbá.
Mo ti jẹ́.
Idà mi ń bẹ́, ó ń bẹ́ lójúlójú méjèèjì tó ṣe tá a fi mú jẹ. Wọ́n pọmọdé, wọ́n pàgbà.
Èmi Àlàó ọmọ Ọ̀jẹ̀bọ̀dé àṣẹmálù ẹran ọlọ́fin.
Tí n bá tún kófìrí ìwọ àti àlọ́.
Èmi ò sí lè ìfàlàwọ́lẹ̀ o, torí mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ní tí wọ́n bá ṣe ni wọ́n ṣe, èyí ló fi ọ lọ.
Bàbá mi Ọ̀jẹ̀bọ̀dé o, Ọ̀jẹ̀bọ̀dé o, Ọ̀jẹ̀bọ̀dé kú o, bàbí fi mí lẹ̀ ọgọ́rùn-ún alákejì lọ.
Ọ̀jẹ̀bùnmi mà ti lọ nìyẹn.
Kò sí kú tí ó parun wa ìmọ̀, èmi gangan ni kú tí mò ń pa yìí.
Ṣé mi làlàó tó pa ni?
Ìwọ ló pa.
Mo fọkàn mọ́ ṣe wá dogun báyìí.
Who's there?
Ó ṣe ni ní kàyéfì.
Farida.
Mo wá fẹ́ tọrọ kankan lọ́wọ́ yín mà ní.
Ń ṣe múnà kàyé.
Amen. You are welcome. You know about the wahala you face when you are trying to send money to your loved ones in Nigeria from the USA? Well, I have got the perfect solution for you. LemFi. Just use LemFi, a fast, reliable, and zero transfer fees way to send money from the US to Nigeria instantly. With just a few taps on your phone, you can set up an account in minutes. But wait, there is more. If you use the promo code That's right. And don't worry about security. LemFi uses the best technology to protect your accounts. What are you waiting for? Make your loved ones smile today by sending them money effortlessly.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ ò, eégún aláré, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, kò ṣe é dìgbò lò, kò ṣe é dìgbò lò. Iná, iná, ògúlùtù lọ̀rọ̀ yìí o, iná. Pẹ́tẹ́yẹ kú pẹ̀tẹ̀yẹ kó, ẹdìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kúyọ̀rẹ́ kú bí ẹni jírin kú jẹ. Adé fún wọn nílùú tèrè nàgì níbi tájogún gbé ń kó wọn. Ń ó gbé.
Bá má ṣe lé ẹ̀rọ ní roko ń so. Ń ó lè wọ o. Ayé máa ma wọ̀rọ̀ ìníran o, ewu ń bẹ. Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, ẹ má sàsùn ṣe é dìbò lò kò ṣe é
Ajá ò gbọdọ̀ dàbí olóoru, àgùntàn ò gbọdọ̀ dàbí olóòrù. Wá wá àbúrò mi dúró tì mí togún ni,
iná.
ó dúró tì mí lálàjà. Kí wá ló dé téré fẹ́ bẹ́dùn ńlẹ̀ tí ó ṣẹ́dún dọlẹ́? Wọ́n fàbúrò mi dá lóró. Ẹ rọra o.
Àkàrà oògùn.
Ìyá mi.
Sórí ọ̀bẹ tí ò ń wò lọ́wọ́ mi. Wọ́n fẹnu kan ẹ̀jẹ̀ lórúkọ rẹ̀ o.
Mọ́kànjẹ́.
Ó rú lóògùn ẹrù. Bó ti wulẹ̀ kó ń tọ̀hún lágbára tó. Tí ó bá fi lè fẹnu kan ẹ̀jẹ̀ rẹ̀ báyìí, ọ̀run làálàá. Ẹ̀ẹ̀kan péré ni bàbá rẹ̀ mú jáde lọ́dún. Ó sì gbọ́dọ̀ mẹ̀jẹ̀ tó 100 kó tó padà.
100 èèyàn.
Tó bá ti lè fẹnu kan ẹ̀jẹ̀ èèyàn báyìí, ọ̀run alákejì ní ń lọ. Ṣédè mi ti yí ọ?
Kí n gbà.
Gbà gbà lọ́ọ̀mì. Gbà gbà lọ́ọ̀mì.
Ọkàn jẹ́. Wá wá ilé lọ bá wà wòde, ẹ̀kúlé lọ bá wà wò dẹ̀dẹ̀. Ọmọ kú erin, ọmọ ayé ẹ̀fọ̀n, ọmọ kú erin adàbí ilé, ọmọ ayé ẹ̀fọ̀n adàbí òkè. Àbúntẹ́ni ní ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́, àbúntẹ́ni ọmọ olódò kan tàràrà, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ odò kan tàràrà. Ọ̀sán wérékè wérékè wérékè, ọ̀dẹ́kùnlé ọ̀sán ló dàbàtà. Ọjà kan bẹ́ ń gbódúdú ẹ̀kúlé lódùmarè. Àwọn òkú ni ó tẹ̀dó, àwọn ẹyẹ ní bá wọn nájà bẹ̀. Ibi tá a ti kọ́lé ọmọ aláṣejù fún sófurufú dáńgátó. Ha!
Ẹni kú bá rùn lọ́rùn ẹ̀ kó lúwa rẹ̀ bọ́ta. Ẹ gbàgbàdà ogun kaná fún mi. Ẹ bomi ìjà kaná kí n bá yín bá wò. Ẹ ní kúre.
Tánu.
Ìwọ àti òjò báyìí lọ. Àti òjò báyìí lọ.
Èmi rò pé tó lẹ́gbẹ́ lé ní ọ́ ni. Mo fi ọ sáré tètè kọ́ wá wojú èmi olólà tí mò ń sá kẹ́kẹ́. Pé gbogbo ọdẹ tó lájàbò ńlẹ̀ wọ́n wá wojú èmi olólà tí mò ń kábàjà. Èmi ìpọ́nrí ẹ̀kún tí mò ń dẹ́rù bọ́ lọ́dẹ. Ẹ̀mí rẹ̀ ń ṣòfò lọ́ọ̀ mi lónìí.
Ṣé wọ́n rán ọ wá ní àbọ̀ wa daṣẹ́ jẹ torí èmi àti rẹ ò ní jà?
Èmi àkàrà ògùn, èmi ọmọ kú eré, èmi ọmọ ayé ẹ̀fà. Ọmọ wa ń wá àbúrò mi tó dẹ́mi ẹ̀ légbodò. Ọ tẹ̀lé.
Àbúrò rẹ gan ò lè kojú mi. Ká mọ́ sẹ̀rẹ̀ wá sọ pé wọ.
Ìwọ.
Lọ wá kó àwọn eléyìí wá bá mi.
Tọ́ ọ bá lógún eégún lé, tọ́ ọ bá lẹ́gbèjì ògùn lẹ́ẹ̀kan lónìí, ọ lọ tèfètèfè.
Bí bàbá bàbá rẹ bá bẹ́ẹ̀ bí, wọn ò tó bẹ̀ láti dá ń dúró.
Omi bó ṣe wò mí tí ẹ̀pín lápẹ̀kú àtìyá àti bàbá rẹ bá rí mi pẹ̀kupẹ̀kù àyà àwọn èso lẹ̀lẹ́gàn.
Ó wàá mọ̀ ni wípé bọ́mọdé ò bá mọ wẹlẹ́wẹ́, bí ò bá mẹ̀wé lówè, á wà jáwé sọ́pọ̀ tún á pọ̀wé sápọ̀tì, ìfi gbogbo ẹ̀ hàn lónìí.
Méje tọ́dẹ wá pa fẹ́ràn lóko, mo fi ọmọ pa lójú mi tó bá jẹ́ pé bàbá rẹ ló bí.
Ọ̀dẹ tí ò bá gbójú ló pa tún méje, ìpa 16 fún ọ.
Tútọ́ bá mọ̀ wá mọ̀ pa lónìí. Bó ebi mọ́ sọ bẹ́ẹ̀ fún ọ. Irinwó ọmọ atárẹ́rù yín ọgbọ́n ọmọ ẹ̀rù gbogbo wọn ti gbìyànjú wọn pa kìtì mọ́lẹ̀. Wọ́n lọ bẹ́ẹ̀ pàdé òjàmọ̀ lẹ́jọ́ iná lójó gbogbo wọn kérú lójú rú wa.
Mo wòye pọ́mọdé ni ọ́. Lónìí ló wàá mọ̀ pé bọ́mọdé rẹ bá dárí sapá dandan ní kápọ́ pa.
Ọmọ kékeré tiẹ̀ náà ti darí sorúurú wọn ó rùkú ẹ wálé.
Tọmọdé rẹ wá ti wá dárí sọ̀rọ̀ kò dandan ní kí ìrókò mi ó kú ọ lọ́nà.
Ẹ̀yin ọmọ yìí. Ẹ̀yin ìbọn fún ẹran lọ́rùn.
Ọ̀tọ́jà ẹmu ẹ̀kí ẹran bí ọ̀rẹ́ lẹ́pẹ́ ni.
Ìwọ.
Ètò kọ yíwà ibò lè dojú ìbọn kọ mi.
Ó tó bẹ́ẹ̀ bírú ẹ bá pé gbèjé wájú irú wa lúbúlúbú ni wọ́n lọ tí wọ́n fi ọ́ mú. Ọ̀tán fún ọnu èmi mọ sọ bẹ́ẹ̀.
Ọjẹ́ mọ́jèlé nù.
Ọ̀ya fún mi so èmi mọ ní.
Èmi àti ẹ̀ lọ́rọ̀ tó rọ̀ kéré.
Èmi.
Ọ̀kẹ́rẹ́ gidi gan.
Lata mọ̀ tí fi sọ kojú abẹ́rẹ́ kan òkú gbọ̀rọ̀ tí fi sàtọ̀nà òkun. Fọ́nrán òkú kan ń gbàdánà kú ẹ̀dì lónìí. Gbogbo ẹ tó bá lè pè ńlẹ̀ tó lóògùn kí wọ́n máa bọ̀ wọ́n wá.
Ó wá fi bíntì rẹ̀ hàn mí ní àwọn àtàrẹ tó ń bẹ lọ́wọ́ rẹ̀.
Tán fún ọ lónìí.
Ìwọ àti ta ni?
Sọ́kùnfàdé lọ́mọ tó ṣe mí ní gbókun lọ́mọ ìgbóná. Ibo wúlọ alágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló sọ̀nà bẹ̀ wọ́n pa kúrò gbé ayé wọ́n gbé ayé korí omi. Wọ́n bọ̀ ṣáájú wọn ipa kájà lẹ̀.
Èsì ẹ̀ wá mú kékeré.
Lóun ọ̀sọ̀dẹ̀ ẹ̀gbọ́ àgbẹ̀rí lòun ọ̀sọ̀rọ̀ mọ̀jẹ̀.
Ó kéré sí mi kọjá etí ìbàjá.
Lóun ó fi yẹ paná ẹ̀wùrì yọ̀ dà paṣọ.
Gbogbo ètò ń sọ yìí àkọ́bẹ̀rẹ̀. Ẹ̀wọ̀gì tí mo fojú lé náà. Ọ̀rọ̀ ọ̀bẹ sì mú.
Wẹ̀wẹ̀ ọ lọ dànù dànù. Ẹ̀sùn ẹ̀yìn ẹ̀sùn ẹ̀yìn lè méjì. Alọ́làkadé fáwọn ní àjẹgbọ́dọ̀ dàgbà. Àìsàdìgẹ́ lọ́pàá ní fọwọ́ àgbàká imú alákẹ́mọ ìwòrò wẹ̀ pé gbòògùn dáná babaláwo. Ìjẹ́kùn bá ń dẹ́ babaláwo ń jọ́nà lásán tó pinna ibikíbi tó bá wà wọ́n bọ̀ débẹ̀.
Èyí dára rẹ láàmú.
Ìwọ kọjá yìí.
Èmi kọjá ẹni tí ọmọ sápamọ́ fún ọ.
Ọ lọ lónìí. N ò ní jẹ́ wọ́n rí ojú orí rẹ̀ lẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Sọ́ọ̀mẹ́ni ọwá bá ni. Èmi aláyégún tìlú ayégún lòún wò yìí o. Mo wá kí ọkú àlejò mi.
Ìwọ àpáta ńlá lèmi tí wọ́n gbọ́dọ̀ sọyún. Ẹ̀yin obìnrin pẹ́pẹ́pẹ́ ń lo kèràbàdẹ̀ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹnì kan ò ní dísù ògìrì sákọ́lọ́wọ́ lóko bàbá ìpè ọmọ ta ọ lọ tèfètèfè lónìí, èmi mo wí bẹ́ẹ̀.
Igbá ni wọ́n pa, ẹnìkan kì í pàwọ́.
Ojú ọgbẹ́ ìjà.
Ẹnìkan ìrójú ọgbẹ́ lára omi. Ọ̀já pa gógó lorúkọ ọmọ ògèrè ọjà. Ògèrè lorúkọ tí à ń pè àkéèké. Èmi Adérónkẹ́ aláyégún tìlú ayégún, mo ti wá dà kéèké báyìí, mo wá di ògóró báyìí, mo wá pe gbogbo àkéèké kọ́ wá bá mi tọ́.
Káwọ́ mi kásẹ̀ mi, ìyá làkà àgùn, bàbá làkà àgùn, kí ló ṣe yín o? Kí ló.
Ṣe ń ẹ̀ dorúkọ kàkàkà báyìí. Wọ́n ń pẹ́
Ẹ̀yin ará ìlú Ayégún, Ẹ jẹ́ kúkú gbà fẹ́lẹ́dùà, torí wípé bẹ́ẹ̀ wá ìmọ̀ pààyàn tán lẹ́yọ kọ̀ọ̀kan ni.
níbo ni làkàgbé. Dìde kí ó
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ilé mi yá.
Paraka àkàkà ojú kọ̀ǹkà ò ṣe é gbámú.
Adéròǹkẹ́ ọmọ wúrà ọlá o. Alákọ̀ọ́kọ́ rẹ̀ rèé o. Adéròǹkẹ́ ọmọ wúrà ọlá o. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ rèé o. Ọ̀yá jẹ́ mi níwò tèmi o. Adéròǹkẹ́ ọmọ wúrà ọlá o. Ìdí tí n fi ń pè ọ́ ni wípé orí ìtẹ́ lókè ọ̀run òdù pẹ̀lú bó ṣe ń ṣe àkóso ìlú rẹ̀.
Kí ìtẹ́ lókè ọ̀run má bínú, ó fi ìtẹ́ ayé lọ́rùn sílẹ̀, bó ṣe wù wá ṣe ń ṣe ayé láti kọ́kọ́ ṣe ká tó ṣe.
Ṣùgbọ́n kì í ṣe bẹ́lẹ́dùmarè ṣe rán wa ní. Elédùmarè ní ipòkípò tó bá wù ká wà ká fi tún ayé ṣe. Agbára yòówù tá a bá sì ní ká lò ó fún ìlọsíwájú ọmọ ẹnìkejì.
Ṣótán.
Ó ní ká má ṣe rẹ́ra wa jẹ, ká sì sá fún ìtàjẹ̀sílẹ̀.
Sẹ́yìn náà wá fẹ́ dojú ìjà kọ mí ní báyìí.
Èèwọ̀ o, funfun ò gbọ́dọ̀ tọwọ́ bẹ epo pupa o. Funfun àti funfun wọn ò sì gbọ́dọ̀ kọjú ìjà dára wọn.
Ẹ bá ń kí àwọn èèyàn mi láàfin ọ̀run. Ire o.
Èèwọ̀ ọmọ ènìyàn, pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Wọ́n fẹ́ kọ́ rántí wípé kò sí ohun tí níbẹ̀rẹ̀ tí ìlópin o. Àyàfi Elédùà ọba tó dá gbogbo wa sáyé nìkan.
Ẹ̀yin wá gbàgbé mi. Elédùà kan pè ní ọba Adérónkẹ́.
Ah!
Pẹ́tẹ́yẹ kú pẹ̀tẹ̀yẹ kó. Ẹ̀dìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kú yẹ̀rẹ̀ kú bí ẹni jírin kú jẹ. Adé fún wọn nílùú tèrè nàgì. Níbi tájogún gbé kó wọn.
Fálékè.
Wọ́n ń gbé.
Tọ́dà orí kété lórí èèyàn òun béèrè wípé sódò ní lọ ní àbókò ogi níbo ni ọba àdà èmi fìlú yín lẹ̀ ni.
Ìlú wa àbílù yín?
Ètò abárí owí èmi ò fìlú yín lẹ̀.
Ẹ dúró dúró.
Ó ti rí nù.
Fálékè.
Mo ń jẹ́ ọ.
Ìwọ tá a gbẹ́mí lé pé ọmọ bá wa fi ifá tọ ẹsẹ̀ bá ṣe borí arábìnrin yìí.
Ẹ̀yin ni ẹ má dààmú ara yín o, olóyè ń ò ní tán o. Ẹ̀yin ni kẹ́ ẹ má dààmú ara yín, ẹ̀yin ni kẹ́ ẹ tètè mọ ń tọ́kàn, torí wípé gbogbo gbìyànjú mi, gbogbo ìwádìí tí mo ṣe lórí adéré nípa kí n mọ ìdí agbára rẹ̀, pàbó lọ́jà sí níwájú Ifá o. Ìtí Ifá fi ń yé mi ni pé kò sí alágbára náà lórí ilẹ̀ yìí tó lè kápá rẹ̀. Afẹ́fẹ́ tó bá ti wá fẹ́, tó bá ti dààmú ológì onípẹ̀tẹ̀kì, kó níyẹ̀ fún ọmọ ṣàfihàn ni o. Bó ti rí nu o.
Kò sí ẹni tí.
Fálékè. Pẹ̀tẹ̀yẹ kú pẹ̀tẹ̀yẹ kó. Ẹ̀dìyẹ méjì ń jà lákìtàn o.
Àfìgbà tí Adérónkẹ́ sì fẹ́ túlù ìmọ̀ lórí pátápátá.
Wọ́n ń sáré kú yẹ̀rẹ̀ kú bí
Ẹ bógun bá débodè àti ro tèmi náà ò ní yọ mẹ́sẹ̀ yóò lé ni.
Tèrè nàgì níbi tájogún gbé kó wọn. Wọ́n ń gbé. Ojú méjì làwọn ayé ń wò mí yẹ́kẹ́ láwọn òde ọ̀run. Ajá ń bá délé ọba o tí ń sáyé lé. Ìrókò bá má ṣe lé ẹ̀rọ ní oko ń so.
Kò ṣe é dìbò.
Ìwọ náà tún ni ìtùn fún rẹ̀.
Kò ṣe é dìbò.
Àròyìn wọ́n ti tún ní òfin ọ̀nà wọ́n bá wọn fún bàtà láàárọ̀ kálẹ̀ bá tún lẹ́ nígbà alẹ́ mo bá tún palẹ̀ mọ́ wọ́n tún bá palẹ̀ mọ́ bó kú ọ̀bà wa wọn sòkò ìwọ ò ní wọlé ọ wà yóò béèrè ọmọ sí ọ. Ọmọ ẹ̀gbọ́n mi wá bí ìwọ lọ́hùn.
Dákun, ńlọ mo ti ń ṣayé mi, tí mo ti ń ṣègbésí ayé mi, ṣe ọyá ń lówó fi sanwó ẹmu rí? Àbí ìpọ̀rípọ̀rí bàbá ńlá bàbá ẹnìkan wọ́n tẹ̀lé lọ bí mo ti jẹ́ gbèsè ẹmu rí? Àbó orí kí orí káwọn ẹlẹ́wọ̀n bá wọn lórí pé mo jẹ́ lówó rí. Ní ọtí o ti sánná nílọ òkè ọ̀yà rẹ̀ sórí nǹkan kan mú bọ̀ ní bí ọlọ́lá tẹ̀sán èmi ló bàbá mi ọba kárò ilé yìí kó fi rú àwa ìtìlẹ̀ káwọn láwùjọ tó lé dáadáa yóò rẹ̀ máa ṣẹ́ni dáadáa. Ṣé rí ẹ̀ ní wọnú ilé yìí
Pẹ̀tẹ̀yẹ kú pẹ̀tẹ̀yẹ kó. Ẹ̀dìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kúyẹ̀rẹ̀ kú bí ẹni kú jẹ́.
Tó bá ṣe rẹ̀
Adé fún wọn nílùú tèrè nàjì. Níbi tájogún gbé kó wọn. Ó gbé. Ojú méjì làwọn ayé ń wòmí yẹ́kẹ́ láwùjọ ọ̀run. Ajá ń bá délé ọba o tí ń ṣayé lé. Ìrókò bá má ṣe lé ẹ̀rọ ní oko ń so. Ń ó dèwọ́ o. Ayé máa wọ̀rọ̀ ìníran o, ewu ń bẹ. Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ òwe eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o. Kò ṣe é dìbò lò.
Kí ni?
Kò ṣe é dìbò lò. Iná iná ògúlùtù lọ̀rọ̀ yìí o iná. Àwọn kéré àgbẹ̀dẹ àwọn dàgbà o àwọn àgbẹ̀ ní o. Káfọ̀tún ọ̀tún káfòsì òsì olóúnjẹ kọ́wọ́ mọ́ ìṣe láìsí lá.
Wọ́n sọ wọ́n máa sọ lè
Ajá fóbìnrin jọ̀gbọ̀dọ̀.
Olórí ìlú náà kìíní yìí. Èrè ilé tó pera ẹ̀ lẹ́bùrú bàbá mi. Ilé ẹ̀sùn tí ń hanrun tí wọ́n bóde yìí. Wẹ́ẹ̀! Olè! Olè!
Adélé ọba o. Mi ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Mi ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú o. Iná iná lójú ẹkùn o. Iná kò ṣe é wò lójú o.
Odidi adífáàlú
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀.
Ojúmọ́ ríbi ni mo ṣe bàbá, gbogbo ara lòògùn ẹ̀. Adelé ni kódà bóyá ló lè ṣẹ́kù ẹyẹ nínú ìlú wa báyìí.
Ṣé ńgbà tí adelé ò fi wá délé, àbí ó ní èké tẹ̀yìn náà gbìmọ̀ pọ̀ sí i tí gbogbo ẹ̀ fi wá rí bó ti pòun ó rí i ni?
Bàbá, kò sí wákàtẹ́ síbẹ̀ yìí náà mọ̀ pé bí ọba bá ti gbéṣẹ̀, èyí tó bá jẹ́ arúgbá rẹ̀ náà ní jáde lé. Àsánsán pé àwọn olóyè ni wọ́n kó ọ̀tẹ̀ jọ tó jẹ́ pé wọ́n ti ní ọmọ oyè kọ̀ọ̀kan lọ́kàn tí wọ́n fẹ́ fà kalẹ̀.
Lọ́dá wàhálà yìí lẹ̀.
Ìwọ náà wà lọ́wọ́ nú ẹ̀.
Èmi láyé ẹgbọ́ bẹ́ẹ̀ mi rí, Ifá ò ní jẹ́ ń dẹ́rú ẹ̀ wò láéláé bàbá. Wọ́n bá lọ́wọ́ sí o. Gbogbo àwọn ọmọ tó yè tọ́ sí tí wọ́n fẹ́ bọ́ sórí ipò, gbogbo wọn ló ti fi iṣẹ́ kú rán.
Olódùmarè, Olódùmarè, Olódùmarè.
Bàbá, ẹ kú kalẹ̀.
Káàbọ̀.
Wọ́n ní pé eléyìí ló wà ní ìsinyìí.
Rírí àbáláyé wà.
Adésínà.
Bàbá wo, àbọrúbọyè o.
Òkú àtọ́ o. Bébí náà rí. Bó ló ti rìn?
Bàbá, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, orí ló kó mi yọ.
Pẹ́tẹ́yẹ kú pẹ̀tẹ̀yẹ kó. Ẹdìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kú yẹ̀rẹ̀ kú bí ẹni jí.
Níbo? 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 Tani? Aráàbò ni ọ́? Ejò. Ejò kẹ̀. Níbo ni? Aráàbò ni ọ́? Ejò. Ejò bó wà ní? Ejò. Ejò kẹ̀.
Ejò yé yé ejò ejò yé yé yé.
Ajá ń bá délé ọba o tí ń sáyé lé. Ìrókò bá má ṣe lé ẹ̀rọ ní ìrókò ń so. Ó lè wọ́ o. Ayé máa ma wọ̀rọ̀ ìnira o.
Ọmọ owó ìkúlójú ọwọ́ ọmọ ẹsẹ̀ ìkúlójú ẹsẹ̀.
Eré ayé lẹ̀ ń wò.
Yà padà. Bó ṣe dé ọ̀dọ̀ tèmi ní àyín nù. Bí aṣọ wá fìdílé kìíní báyìí.
Bàbá òbúrò. Bàbá. Ọmọ tí Fámúrè. Látìgbà tí Fásì ti mú ọmọ yìí ńlá délé ti wẹ̀wù ẹ̀jẹ̀ o. Tọ́já sí wípé kò sẹ́ni tí ó kápá rẹ̀ nínú ìlú. Ó ti dàlúrú, ìlú ti dahoro. Kódà èmi ò mọ bí ó ti rírú agbára náà. Agbára rẹ̀ ju tààrọ̀ nìkan tí jẹ́ àrọ̀ nìmọ̀jà ṣaago jùlọ.
Bẹ́ẹ̀ ni bàbá, èmi ọ̀rẹ́ ń tó lè kojú Adélé tá à ń wí yìí o. Kódà ó ti kú òlọ́kùnrin, ó ti dirún mọ́lẹ̀, mi ò rírú ẹ̀ rí.
Ìrírú ẹ̀ rí.
Ẹni tí Elédùà ò lè mú. Adániwáyé alẹ́ dàbí.
Ó dò pérégedé, ó pérégedé bí gúnugún bá bà lóòlé, ojú àtọ́lé ojú àtọ́kọ. Adéròǹkè ọmọ wúrà alálẹ̀ fẹ́ mú. Adéròǹkè ọmọ wúrà láti di kìnìún, ó ti dẹrù jẹjẹ. Ẹnì yòówù tí wọ́n bá wá mú Adéròǹkè ọmọ wúrà ọlá, iṣẹ́ ńlá ni ó ṣe. Kódà onítọ̀ wọn ràjò, Elédùwà ni ó jẹ́ ó padà dé. Ẹ wò mí o, bá ààrẹ bọ ètùtù ògòkè, bá àrókò àdígí, ẹni tí ó mú Adéròǹkè ọmọ wúrà ọlá, iṣẹ́ tẹ́ ṣe rèé. Ẹ wá odidi ẹni, odidi ẹni lẹ́ẹ̀rì mọ́lẹ̀ lóòyè, ẹ wàá gbé ìkọ̀kọ̀ lọ́rùn, ẹ wàá rán níṣẹ́. Irú ẹni bẹ́ẹ̀ wá lọ sí agbede méjì ọ̀run ayé lọ́dọ̀ àwọn ìyá. Àwọn ìyá ní òṣòròǹgà abániwọ́ràn bá àrídákọ́ o. Àwọn ìyá mi ti gbani lọ́jọ́ burúkú, ti gbani lọ́jọ́ gidi. Àwọn lẹ́wàá ní ọlọ́ba yọ̀wá lọ bá àwọn àjẹ́, àwọn àjẹ́ ọ̀run ní òṣìṣẹ́ yìí. Ibẹ̀ ni ó ti lọ ṣèwádìí agbára rẹ̀, torí àwọn ni wọ́n ń ro lágbára. Bẹ́ẹ̀ sì dọ́dọ̀ wọn, ọ̀nà ọ̀la. Ire o.
Àfọwọ́mù tí ikú sóde gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́rẹ́ àwọn òdèlé. Fọwọ́mù tí ikú sóde Gẹ́gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ wọ́n tẹ̀lé àwọn pè wá lálejò àwọn ayìn láìkú wọ́n pè wá lálejò mọ́. Tánu tẹ́mi ní mọ̀mọ́ náà lẹ́ni yéé.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ òwe eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, kò ṣe é dìgbò lò, kò ṣe é dìgbò lò.
Ọ̀yá, ẹ gbé sí wọ́n bọ́ bẹ́ẹ̀, wọ́n gbé kí wọ́n náà síbẹ̀.
Iná, iná ògúlùtù lọ̀rọ̀ yìí o, iná.
Ẹnà aró ni o, ẹnà aró síbẹ̀ ni.
Pẹ́tẹ́yẹ kú pẹ́tẹ́yẹ kó.
Má bàa wọ̀ o.
Ẹdìyẹ méjì ń jà lákìtàn o.
Ẹ súnmọ́ ìbáyìí. Òró gángan là á bó sún àwo, òró gángan là á bó sún àwo.
Wọ́n ń sáré kúyẹ̀rẹ̀ kú bí ẹni jírìn kú jẹ.
Ilẹ̀ kó kọ̀ ya rẹ̀.
Adérónkẹ́ ọmọ Wúràọlá.
Adé á fún wọn nílùú tèrè nàgì. Níbi tájogún gbé ń kó wọn.
Olúpè mo pè, Olúpè mo pè, Olúpè mo pè.
Ń ó gbé.
Torí Adéròǹkẹ́ ọmọ wúrà lámì pè ọ́. Gúnugún ní júwe ẹni ó kú, àkàlàmàgbò ní júwe ẹni ó nù.
Ojú méjì làwọn ayé ń òyìn kẹ́kẹ́ làwọn ọ̀run.
Bẹ́ẹ̀rin bá wó, etí ọlọ́jà gbọ́.
Ajá adélé ọba ò tí ń sáyé lé.
Mo pè ọ́ báyìí kó jẹ́ mi. Ọ̀yà ẹ wà pẹ̀bó.
Ìrókò bá má ṣe lé ẹ̀rọ ní ìrókò ń so. Ń ó dèwọ́ o. Ayé máa ma wọ̀rọ̀ ìníran o, ewu ń bẹ. Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o, eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o. Ẹ má sàsùn ṣe é dìbò lò. Kò ṣe é dìbò lò. Iná, iná, ògúnlùtù lọ̀rọ̀ yìí o, iná. Àwo kéré àgbàdé. Àwo dàgbà o, àwo àgbàdé. Káfọ̀tún ọ̀tún káfòsì òsì olóúnjẹ kọ́wọ́ mọ́ ìtẹ́lá ìtẹ́lá. Ajá fóbìnrin jọ̀gọ̀dọ̀. Ajá wọn ní ìlú màkété. Ẹ bá rọra o. Adélé ọba o. Yóò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Yóò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Iná, iná lójú ẹkùn o. Iná kò ṣe é wò lójú o. Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o, eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, kò ṣe é dìgbò lò, kò ṣe é dìgbò lò. Iná, iná, ògúlùtù lọ̀rọ̀ yìí o, iná. Káwọ́ mi kásẹ̀ ẹ̀mí, ìyá làkà àkú, bàbá làkà àkú, kí ló ṣe yìí o? Kí ló ṣe yìí lẹ̀ lórúkọ kàkàkà báyìí? Wọ́n ń pẹ́ lá.
Ẹ̀yin ọmọ adarí hun, ẹ kú ọgbọ́n nu, ẹ mú kẹ̀kẹ́jì láti ṣèwádìí ẹni bí. Òótọ́ ni, lótìtọ́ àti òdodo, Ajé ayé ò ní gbójú títí kọ́kọ́ ọmọ àjẹ́ ọ̀run. Ẹ fẹ́ mọ àṣírí agbára Déròǹkẹ́ ọmọ wúrọ̀ ọ̀la. Lónìí náà ni kò ní dọ̀la, ní kíákíá báyìí.
Èmi lẹ́yìn kíní burúkú mú kíní játijàti ìwá bá àìmọṣẹ́kọ̀ ọmọ orogun rẹ yóò sì jó torí borí gbóná lónìí.
Mo mọ̀, mo gbà.
Tó bá wá rí bẹ́ẹ̀, àrídẹ́gbó awo ilé alára, ọ̀jẹ̀kùmọ̀ awo ìjẹ̀rò, kúkú mìkú awo ọlọ́kun, kúkú mìkú awo ọlọ́sà ló dífá fọ́rúnmìlà lọ́jọ́ táwọn ọ̀tá yí ká. Ọ̀rúnmìlà lanu kó torí awó kó sí lẹ́nu, ó ní orí wo yà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé àyàgbó àyàtọ̀. Ọ̀rúnmìlà ní pé ó dolúmọ̀rò, mo kó wọn jẹ ọ̀yànmùyánmú, Ifá kó wọn jẹ odòrò, mo kó gbogbo wọn jẹ ọ̀yànmùyánmú, Ifá kó wọn jẹ. Lódì pápá gẹ̀rí àbìtọ̀ yẹ̀rìyẹ̀rì awo abuké ọ̀yànmùyánmú, Ifá kó wọn jẹ. Mo lódò omúwòrò, mo kó wọn jẹ ọ̀yànmùyánmú, Ifá kó wọn jẹ. Wò mí wò, mọ́tò mi o, torí ìwà bọ́ láàyè rẹ̀ bí ìfẹ́ ṣe bí o, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu. Ó yá ìta tẹ̀lé wọn.
Sótúkù ẹ má lọ ibì kan.
Kọ́mọ lọ ibì kan.
Ìta gbangba là á bẹ̀rẹ̀ ajílẹ̀ kéde, bí ọ̀gẹ̀dẹ̀ bá ṣubú bẹ́ẹ̀ náà ní ràṣì, ẹ dúró síbi ẹ wà.
Ẹ̀yin ọ̀tá, ẹ sáré tètè ẹ̀rẹ̀ mọ́rọ́gbọ́n mọ́kànlá wá, ara yín lẹ́ gbòpa. Wọ́n ní ẹ̀rẹ̀ mọ́bì wá. Ẹ̀yin ọ̀tá, ẹ sáré tètè ẹ̀rẹ̀ mọ́bì mọ́kànlá wá, ara yín lẹ́ bì pa. Wọ́n wá ní ẹ̀rẹ̀ mọ́tàrí wá. Ẹ̀yin ọ̀tá, ẹ sáré tètè ẹ̀rẹ̀ mọ́tàrí mọ́kànlá wá, ara yín lẹ́ tàpá. Nítorí pé kí ni àtọ́fẹ́mi kábàá lórúkọ tá à ń pàtà, ìlú Jùmọ̀kẹ́ lórúkọ tá a pa àwọn ìyá mi òṣòro mọ̀nìkà. Mẹ́ẹ̀bá tó sún ọ̀tá jẹ́ yín ló mọ̀ pé wọ́n tà mí ọ̀dà tó fi wọ́n ta ká. Mẹ́ẹ̀bí gbogbo yín ló mọ̀ pé wọ́n tà mí ọ̀dà tó fi bàtà sọ̀rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, mo ní ìfẹ́ ṣèkà, ẹ jáde kí ló tó mú yín. Ìta ẹ mọ̀ láyé ẹ tún dúró. Gbogbo nǹkan tẹ́ wàá ṣe láàbẹ̀ mo fẹ́ rí. Kí wọ́n lè tẹ̀ ń dalẹ̀ kí ni bá ẹ jẹ́jẹ́ yín ẹ̀kọ́ gẹ́gẹ́ ẹ jẹ́ mọ̀. Ẹni ọgbẹ́ ta ló sọ sí rí agbára? Ayé wọ́n ní agbára.
Yóò jò omi ní kóró náà jò kàtàkàtà ní kóró ọ̀gbẹlẹ̀. Owó tó tẹ́ nígbà tí tẹ̀ àtẹ̀ ọ̀yàyàyà mú. Ẹ̀wẹ̀ ẹ̀dẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ dé kò sí nǹkan kan mọ́. Ẹgbẹ́ dé.
Ẹ mú bí ìwọ mú bí apá olóyè, olóyè mú bí apá.
Mo mú mo kúkú mú.
Aláàfin lọ ó já mi ní kòkò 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 bí ẹni já mi lọ́rùn akérègbè.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ kékélé kékélé, bẹ́ẹ̀ bá ń gbọ́ kékélé kékélé, ẹ mọ́ yà sọ ọ̀tún, ẹ mọ́ yà sọ sí ilé adé òtún la dé gbà lọ.
Arúgbó tẹnu mọ́bì ó sì mú jẹ oògùn.
Àwọn Ọ̀yọ́mèsì ti fa ọmọ yìí ní Baṣọ̀run lọ́wọ́, ìtọ́ wa dùn mí jù, wọ́n wá ní adé ràn wọ́n mọ̀.
Wọ́n kéde Aláàfin, eléwọ́ ló kéde Aláàfin láìsí ń bẹ́ èmi Sàámú.
Kì í ṣe Ọ̀yọ́mèsì ló yan Adéràn. Ifá ni.
Ifá ìwo.
Ifá Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún ni.
Iná! Gbàgbé bá kẹ́ nínú gbọ́ ọmọ rẹ̀ á jẹ níwò, tálùkò bá kẹ́ nínú gbọ́ ọmọ rẹ̀ á jẹ níwò. Yóò!
Ibi àwùsí káàsì kú sí o. Nǹkan yìí nǹkan wa ni ó yàtọ̀ sí nǹkan mi ni o.
Wọ́n ní bàbá rí mú lọ́dún tó ń bọ̀,
Làá ṣe é fi nǹkan pamọ́ sọ́wọ́ ọ̀lẹ̀.
Wọ́n mi rọ ni ìmọ̀.
Lọ́lọ́ ń pẹ́, lọ́lọ́ ń pẹ́. Yéé! Yéé!
Àwọn owó ti wó.
Ẹ sọ bágbọ̀n bá sí gbó, ọjọ́ ọkú rẹ̀ yẹ̀ ni o.
Kí ló dé tí wọ́n máa ń gba ọ̀rọ̀ bí ẹ ń gbàgbọ́ ọtí ńgbọ̀ wá lẹ́nìkan yẹ lólórí àrọwà tá a pa fún wọn ti tó.
Torí ààfin tí wọ́n lọ, wọ́n lọ dìtàn tí wọn ò fi ní túnú ayé ni.
Aláàfin gangan làgbà ọba.
Wọ́n ní dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún, ẹ kìlọ̀ fún labalábá kọ́mọ́ dìgbòlẹ̀gún, tọ́ba dìgbòlẹ̀gún aṣọ rẹ̀ ọ̀fà ya sórí tó tẹ́wọ̀ yìí. Gbìmọ̀ lọ́balọ́ba ọba wa dá sí. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Nǹkan bẹ́ẹ̀ nú afẹ́fẹ́. Alábàánílẹ̀ lè ògùn ọ̀gbọ́dọ̀ jẹ́ dìgbòlù bí àfẹ́fọ́jọ́ nílànà kàkà kókó lọ́ọ́ dá mi. Sọ̀kalẹ̀ bá.
Ẹja parí iṣẹ́ o, ìránṣẹ́ olókùn lọ lè tiẹ̀.
Ibi ẹ bá mọ̀ kiri sí làbá.
Torí igbó fi dúdú ṣọlá lórúkọ tá a pè òru, òkè fìrìbìtì ṣẹlẹ̀ lórúkọ tá a pè àjìn, ọmọlẹ́wà o.
Oníṣẹ́ náà yóò wá ní jẹ́ fún mi, oníṣẹ́ òrùn ní jẹ́ tiẹ̀ fójò.
Ìwà fóníwà oníjọ́rẹ̀jọ̀rẹ̀ o, títí tí lọ́kọ láyò fi wọ káàlẹ̀ sùn, ó ní wọ́n mọ aládùúgbò ara wọn.
Àpáta tó bá bẹnu àké jẹ́, òun náà wọ́n fi pọ́n.
Mo ti láti wọ́n ẹ̀rọ lápẹ̀ àtọ́ba àtọ́ba inú ń bí mi.
Àmọ́ àìsí mi nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin o kò ní ìtumọ̀ kankan sí i.
Ó mọ̀ pé ibi tó sọ pé a fi ń ṣe fàájì abẹ́ ìlú oúnjẹ, ó ṣeé ṣe pé inú ilé ìwọ̀ wà tó rẹ̀ gbé.
Inú ìyẹ̀wù lẹwà tẹ́ tí ń ṣe tẹ́ ń ṣe.
Yẹ̀wù èyí ò lọ sọ́jà lọ́la.
Ó ti jẹ́ tán kí mo wí.
Agogo ń dún kọ̀ǹgó kọ̀ǹgó kọ̀ǹgó. Agogo ìkìlọ̀ ló ń dún kọ̀ǹgó kọ̀ǹgó kọ̀ǹgó. Ayé ẹ fúnra o. Ẹ báyé ká ẹ fúnra o. Ẹ má má jó dògún, ẹ má má jó dògún. Níbo la já sí? Ta ló mọ̀ jọ̀rọ̀ o? Agogo ń ná kọ̀ǹgó kọ̀ǹgó kọ̀ǹgó. Agogo ìkìlọ̀ ló ń dún kọ̀ǹgó kọ̀ǹgó kọ̀ǹgó. Ayé ẹ dákun, ẹ má máa ṣàsùn bí o. Lórí ọ̀rọ̀ yóò.
A máa ṣe rí ẹnikẹ́ni tí ó ta fẹ́lẹ́fẹ́lẹ́ síwájú. Nítorí bẹ́ẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ tí apanimáyọ̀dà bá dé tó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ẹ fara kẹ́jẹ́.
Apanimáyọ̀dà ooo.
Ẹ̀yin ará ìlú Ayégún, ẹ dáríjì mí. Kútẹ́. Àgbààgbà. Òrìṣà mẹ́rìnlélógún tó nílùú Ayégún. Ẹ dáríjì mí. Ayé ló kẹ́sì mi lóru, ẹ̀sìn mi ò ní káànú.
Àwọn àgbààgbà ìlú yìí, àwọn náà sojú mi dojú ẹkún.
A sì máa dá lọ́rùn.
O ṣe.
Ìkọ́ra alábàápẹ̀wé mi rẹ, kò sí nǹkan kan tó lè yà wá. Àfikún nìkan ló lè yé mi rẹ.
Ìfẹ́ mi.
Kò sí tí wọ́n
Àbójú mi ò rí tẹ́wọ́. Dákúntà lọ.
Má bínú jàre Déròǹkẹ́, mọ́rí iye bá lóko rẹ̀, ọmọ Mojísọ́lá alágbàfọ̀ láti ìlú Kúdẹ̀tì ló ti wá. Obìnrin yìí kò sí tí ó fọ kó fàyè balẹ̀ ní kò sí tí ó ṣe.
Bóun tiẹ̀ ṣe jẹ́ àti wípé kí ni ìpàdé ọlọ́jà pẹ̀lú àsẹ́wọ̀n.
Èmi la síwín.
Kò nílò kó o fèsì, èmi gangan ni wọ́n fún ọ lésì. Gbogbo ìbéèrè rẹ pátá ló sì ní ìdáhùn. Gbó àfẹ́sọ́nà mi tí mo fẹ́ fẹ́ rè tí ó sì sí kinní kan tí ó tẹ̀yìn ẹ̀ yọ.
Ládélébọ̀.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ á yá mi lára kí n fẹ́ atẹrọ̀fọ̀ǹde ju kí n fẹ́ ìwọ ọmọ ọba onígbéraga yìí lọ.
Tẹ́wọ́.
Mọ̀tẹ́.
Tẹ́wọ́.
Ìyín kí tó ni?
Ṣé n tó ń sọ fún mi ni wípé ó fẹ́ fi mí lẹ̀kọ́ lọ́ọ̀rẹ́ fi ọmọ aláìníran alágbàfọ̀ játijàti sọ̀rọ̀ ló sì ń sọ.
Ta lọmọ aláìníran níwọ̀ kan játijàti?
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ara bo ló ní?
Ẹ̀yin ajá.
Ẹni sùúrù.
Ta ni wọ́n?
Tẹ́wọ́.
O.
Ẹ̀yin ọmọ, sẹ́yìn ò mọ̀ wípé kò sí bá a ṣe kẹ́sọ̀ọ́ sẹ́lẹ́dẹ̀ lọ́rùn, yóò padà gbèrègbè lọ rèé jẹ ni. Ẹ wo, ẹ jẹ́ lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Ẹ máa lọ.
Kí lẹ fẹ́ ṣe fún wa?
Kí lẹ ṣe?
Pátápátá rẹ̀ kẹ́ ní àpò lù.
Bẹ́ẹ̀ ni, á sì kú o.
Màá sì mọ bí èmi. Rèlú òkèèrè. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀. Ẹ bá rẹ̀ ní mí nínú ìlú iná tẹ́lẹ̀. Máa sì padà sílùú bàbá mi. Wọ́n rè máa sọkọ láyà lórí obìnrin mi.
Á bẹ̀rẹ̀ ayé tuntun bẹ̀.
Obìnrin mi. Dákun já wọlé.
Wọ́n wá dáadáa.
Adérónkẹ́. Adérónkẹ́, ọmọ àgùntàn funfun bọ̀ lọ́jọ́. Kẹ́mi ń kẹ́ ọ, òun ni wọ́n ń kẹ́ni nílé bàbá rẹ̀. Kí ló fomijé lójú ọmọọba? Déròǹkẹ́.
Èèwọ̀, èèwọ̀ ni kọ́mọ bó sunkún. Àgàgà omijé ojú ọmọ ọba, èèwọ̀ ní ìlú Ayégún.
Adérónkẹ́. Déròǹkẹ́. Déròǹkẹ́.
Ejò tó kọjá lórí àpáta tí ò nípa, ayé asán ló wà. Kàkà náà wá dé ní ẹ̀sìn láàárín ìlú, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ńṣe ló yẹ kó tètè kú.
Elédùwọ̀ mọ́ta kò sí dànù. Mọ́ta ká kú, mọ́ta ká àrò dànù. Kìí ṣe lójú ayé tèmi, wọ́n má mọ̀ fi ẹnu rẹ wúrì kúwèé o. Inú ilé àṣẹ níbi tó wà o. Àti pé Ìbànújẹ́ ni fún àgbàlagbà tí mọ̀jẹ̀sí bá ń tojú rẹ̀ kú. Àti mélòó gan ni ọlọ́wọ́ wa, ọ̀kan ṣoṣo poro ó máa fi kú dẹ́rù bà wá. Abẹ́ ìwà bá abẹ́ ìwà wa gbà mí ni.
Gbogbo tó wí kalẹ̀ yìí tó tó nǹkan kan ni kábíyèsí, kò tó nǹkan kan, ìtì ọ̀gẹ̀dẹ̀ sí ni kò tó ń tà lọ́dà bẹ́ẹ̀.
Àbí kí ni ẹ fẹ́ lọ̀dà bẹ́ẹ̀ àti pé gbọ́ kínní kan kálukú ló nígbà tiẹ̀ tí ó lò láyé o. Ìgbà àárọ̀ ń bẹ, ìgbà ọ̀sán ń bẹ, kámọ́ ti sọ ìgbà yẹlẹ́ta àti ìgbà àrọ̀lẹ́. Ètò wá ṣe pàtàkì ní ìgbà alẹ́ o. Ìgbà alẹ́ ló ṣe pàtàkì jù. Ìgbà náà lè yọ ọmọ gbádùn gbogbo wàhálà tí èsì inú ayé. Alẹ́ wọ́n sọ wájú òwúrọ̀ lọ. Ṣùgbọ́n lábẹ́ bí ti wulẹ̀ ọmọ náà, àní àsìkò tiẹ̀ ò ní fún ọrù. Ṣòtìgbọ́ àsìkò rẹ̀ ò ní fún ọrù. Àti pé mo fẹ́ kọ́ ọmọ kínní kan o, tí ẹkún bá pọ̀ lónìí, káyọ̀ ò lè pọ̀ lọ́la ni o. Ẹkún òní ayọ̀ ọ̀la ni o. Àbírọ̀ ni ẹ bá yọ̀ rẹ̀ lẹ́kùlé.
Ẹkún òní ayọ̀ ni lọ́la.
Àbí?
Ìyá mi, ṣé pé ẹkún òní ayọ̀ ni lọ́la? Ọ̀dà náà bàbá mi. Ìyá mi, òṣùpá 3 péré mo fún yín. Bẹ́ẹ̀ bá ilé wá nǹkan ṣe sọ̀rọ̀ gbèsè ayé mi, kí n dẹni tí ó lọ́kọ. Ẹ má fọkàn sí o pẹ̀lú ọmọ kankan láyé mọ́.
Adérónkẹ́.
Adérónkẹ́.
Èyí tó fi àbàjẹ́ rè. Wọ́n jẹ́ ìsọ̀kìnní kan fún oyé mi o. Mo mọ̀ pé ìwà tí ọmọ rẹ wì kò lè ṣẹ̀yìn rẹ o. Níwájú kábíyèsí kápẹ́ mi ti ẹ̀ ń bàbá rẹ̀ sẹ́tàlì ìjọba ń bẹ lọ́dọ̀ bí ó ṣe wà náà nù. Ó yé mi o, èmi náà fún ara mi, ìwà jọmọ ìpè ilé ní jábí ọ̀dẹ̀ bẹ́ẹ̀ mo sọ.
Ẹ jẹ́ kí mi bá yín sòótọ́ ọ̀rọ̀, ẹ má fẹ̀tẹ̀ lẹ̀ palàpalàpà o. Mélòó lọmọ ìlọ́wọ́ wa? Ẹyọkan ṣẹ́gbọ́n tó àwùtá aláìwí ẹni àdàbà ń pègèdè bí ẹ pa ẹyẹlé kan ń gbọ́, ẹyẹlé wo ni ń gbọ́. Ẹ jẹ́ ká fi sùúrù sọ̀rọ̀ ara wa, ká rọra fi ẹ̀sìn wa ká fi mọ̀ lábẹ́ ẹnu ilé o. Àbí mélòó ni.
Àmọ́ sáwà láwọ̀ ọkọ̀ fún mi. Ó kálukú ti yan tiẹ̀ látòdì ọ̀run.
Kí láwa ṣe báyìí kábíyèsí?
Ẹ̀yin náà wà náà sẹ́ẹ̀ta fún kẹ́ ẹ bá wọ́kọ̀. Ọlọ́run ràn ọ́ lọ.
Àlófẹ́. Ẹyẹ wúre o.
Àlòfẹ́, àlòfẹ́ o. Ẹyẹ wúre o.
Kábíyèsí.
Kábíyèsí Olódùmarè.
Ibi awíládé yìí.
Ṣebí ní ọ̀gbẹ́bọ sí ni.
Àìbí kọ́ ni ó gbé sí i. Ó wàá gbé ìpèsè yìí. Ó gbé lọ sí oríta mẹ́ta tá a ti pààlà pẹ̀lú ìlú Ajíbádé.
Ẹ wá o, níbi tá a ti pààlà pẹ̀lú àwọn Ajíbádé.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà.
Bí ó ṣe gbé yín o.
Ó ti dáa, ebi ọ̀ tẹ̀lé.
Òun nìkan ni ó lọ.
Eré èmi ọ̀ tẹ̀lé ọmọ tèmi ń fọmọ mi lẹ́kọ̀ọ́ mọ́ ní àjẹ̀dòdò ìwojú ọjọ́.
Kábíyèsí, èèwọ̀ èèwọ̀, òun nìkan ni ó lọ, yóò sì lọ rí, yóò sì bọ̀ rí. Torí bẹ́ẹ̀ làbí sọ pé ìyá rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lé.
Ń gbọ́ Adérónkẹ́, só sì lè gbé ìpèsè lọ sí ibi tí àwa àtàwọn Ajíbádé ti jọ pààlà?
Kábíyèsí, ṣé èyí tó bá jẹ́ pé lórí ohun tí ń dùn mí lọ́kàn tí sì ń bà yín inú jẹ́ ni wọ́n lọ, mo sì mọ̀ pé wọ́n lọ rí, wọ́n bọ̀ rí láṣẹ ìjọ.
Ọ lọ rí, ó sì bọ̀ rí.
Àṣẹun, àṣẹun.
Bó bá wá gbé ẹbọ ìtàn tó bá padà dé, mo jẹ́rìí àwọn bàbá mi, wọ́n sì àṣetì rí. Kó tó tó ọjọ́ 7, Elédùà ó pèsè ẹnì kejì rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Wá gbọ́ o, ẹnikẹ́ni tó bá ti kọ́kọ́ pàdé tó bá bá ẹ sọ̀rọ̀ ìfẹ́, ẹnì kejì rẹ̀ tá a fún ọ látòdì ọ̀run nù. O ti gbọ́?
Ṣé kò jù wá ń lọ? Ṣé bó ti yí ọ? Ọmọ ṣàfiyèsí ló kú o, ọmọ ṣàfiyèsí ó sì máa ṣàkíyèsí. Tó àwọn bàbá mi ó sìn ọ lọ. Ìkọ́ ìkóbálá, ìkọ́ ìpéjọ. Adérónkẹ́.
Adérónkẹ́, a rí pé yọ pẹ́ kó yá o, a sì rí pé yọ yá.
Tí ní yá báyìí kábíyèsí, àbí kí lẹ tún ń sọ? Kábíyèsí.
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 Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí.
Àrẹ̀mú, Àrẹ̀mú mi, kí ló dé ọ̀wọ́ yẹ̀wò ni?
N ò lè wọnú yẹ̀wò nítorí ọ̀rọ̀ tó bá gba gbàgede ẹnìkan ìsọnú yẹ̀wò.
Àṣà níjà tí a fi ló wà.
Ẹ wo Adérónkẹ́, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ tí ń sú mi o, ó ti ń sú mi bọ̀ o.
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ni ọ̀wà pọ̀ ọmọ àmọ́dìbọn o.
Sùúrù ló ní Àrẹ̀mú mi, sùúrù ló ní àtònímọ̀ ní òkùnkùn tata nà máa nà mọ́.
Bẹ́ẹ̀ ni, kí ní sùúrù, mo ti ní sùúrù sùúrù títí sùúrù ti fẹ́ di sùúrù. Ẹ wá wò ó ti ń mú mi lópò nu, bẹ́ẹ̀ nù mi ò pòun ò sì gọ̀. Mo mọ tí mò ń wá, mo sì mọ tí ń ṣe mí ni o. Bí bẹ́ẹ̀ kọ́, mo mọ tí mo lè dá lára o.
Àrẹ̀mú ò lè bínú sí mi, ṣebí sùúrù ọ̀nà ló kọ̀ láì.
Bọ́ọ̀tì máa wí náà nù lọ́kọ̀ọ̀la lọ́kọ̀ọ̀la, ojoojúmọ́ lọ́ọ́ máa ní ọ̀la, ojoojúmọ́ lọ́ọ́ máa ní ọ̀la, ọ̀la rẹ̀ ìkú ò láyé, bó bá tún dọ̀la nísìn ọ̀tún ní ọ̀la.
Àrẹ̀mú mi, nǹkan tí mò ń sọ jákòjú oyè o. Adétínà ti fámú, wọn ló sì kéré, wọn ní dúró sórí àpèrè títí tí ó fi dàgbà díẹ̀ sí i.
Ẹ gbọ́rọ̀ burúkú ń gbòòrò ẹnu sọ̀rọ̀ nìyún ń tàn pinnu fún mi nu. Ọmọ kékeré jòjòló ní ìsìn tí ọba ìdàgbà èmi ò ti darúgbó, ọba jẹ́ ń darúgbó tákì tó lóbìn lọ́ọ̀dẹ̀, Ọlọ́run ò ní jẹ́.
Àrẹ̀mú ò lè bínú sí mi, mọ̀ ṣe báyìí fún mi, dákun, mọ̀ ṣe báyìí, ó dáa fún mi dọdún tó ń bọ̀, dákun, fún mi dọdún tó ń bọ̀.
Ọdún kan, odidi ọdún kan.
Dákun Àrẹ̀mú, Àrẹ̀mú òun ò sì jọ.
Ìròǹkẹ́, ọdún kan.
Mo ṣàmọ̀ pé
Ẹ wá gbọ́ o, kì í jẹ́ ti bàbá tọmọ kọ́ máa làálàá o. Bí n bá dúró dọdún kan o, Adéròǹkẹ́, bí n bá dúró dọdún kan o, bọ́ bá tún ní pẹ́pẹ́ sí pé ẹ̀ kíní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́, ń wọ̀n ní gbà o.
Kò lè kọjá
Wọ́n ṣe tó yẹn ń ṣe o.
Kò lè kọjá ọdún kan, Àrẹ̀mú dénú ẹ̀. Ó ṣàmọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀, ìfẹ́ rẹ̀ á ti fọ́ kó sí i lórí. Àrẹ̀mú mi.
Ẹbí ó ti máa fi kíní mólúwẹ̀ mọ́lẹ̀ náà.
Àrẹ̀mú mi, ìfẹ́ rẹ̀ á mọ̀ dá lọ́rùn.
Ọdẹ mi náà lọ́rùn.
Òréré ayé
Ẹ̀bẹ̀ mi mo ní nǹkan mi yóò kó mọ̀ bọ̀ jẹ́ lọ kó mọ̀ mọ̀ bọ̀ ní.
ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ òwe eégún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, kò ṣe é dìgbò lò.
Bàbá rẹ ló ṣe jù.
Kò ṣe é dìgbò lò.
Àbákẹ́ o. Mo yóò ta fún yín, orí yín ó kàn kí o. Ẹ pẹ̀lẹ́, ẹ kí bàbá yín o. Àbákẹ́.
Iná.
Jókòó, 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 jókòó.
Yìí o, iná.
Sórí ọ̀rẹ́ mi ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Mo pé lọ́lá ló ń wò. Mo sì sọ fún ọ pé ò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Aya mi.
Ẹ̀lẹ́, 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 ẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ o, Ayọ̀ọ́lá, pẹ̀lẹ́ o. Àrẹ̀mú.
Àrẹ̀mú, ǹlẹ́ o, lálàáfíà ni.
Ẹ mo ní dágbére fún yín pé mò ń ròde ni.
Òde.
Má ròde kankan, mo pẹ́ lọ́lá, ǹdẹ́nàró. Ǹdẹ́nàró. Yí báyìí. Àrẹ̀mú sọ̀ ń wò yí báyìí, yí báyìí. Mo ṣe mójú lọ ọjà tí mo fẹ́ yẹ ẹnu.
Tó kọjú sí, tó kọjú sí.
Òun náà mo ṣe mójú lọ ọjà yìí. Ìyàwó rẹ rèé.
Ìyá mi, ṣé mo wí fún yín pé mo fẹ́ yàwó ni?
Àwa fọ́mọ.
Afọ́mọ. Bí wọ́n bá fẹ́ yàwó, àwa fọ́mọ.
Ìyá mi, bàbá mi, Ẹ mọ̀ pé láti ìgbẹ́ ti wò mí láti kékeré títí mo débi tí mo dé, n ò wojú yín rí, n ò sì ní wojú yín.
Ẹ̀yin.
Àmọ́ lórí eléyìí tẹ́ wí, ẹ wo báyìí ni wọ́n ṣe nǹkan mi ò lè yí padà o. Níbẹ̀ mọ̀ pé mo ti níyàwó tèmi tí mo fẹ́ fẹ́ tí mo sì nífẹ̀ẹ́ rẹ̀.
Ìyàwó níbo? Ṣé ìyàwó ẹ̀ tí ẹ̀ ń fò ní ikú tẹ́ ń fò láàjìun inú ìyàwó ọ̀dà náà ìyàwó tiwa lélẹ̀. Ó fẹ́ gbọ́ ẹ̀ ń táwa fẹ́ fún ọ lélẹ̀.
Ẹ̀ ń tẹ́ fẹ́ fún mi rè.
Ń táwa fẹ́ fún ọ ni.
Lẹ wá gbó dìdì màdé àpàtì àlàbà kankan mọ́ lé báyìí.
Filẹ̀ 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 filẹ̀. Ṣé o rí wo mi, ojú mi báyìí ni o wò. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ bó ṣe rí rùmùrùmù bí ìyá ẹ̀ ṣe rí rùmù mo ṣe fẹ́ torí ẹ̀ mo fi bọ́ ọmú wa. Wo ó ṣe òdìdì mọ̀dẹ́ o, ó ṣe àbàtì àlàpà o, kò mọ̀ kán àwà. Ṣéyàwó ti labalábá tó ń fò káàkiri o làwọ̀ ó gbẹ́kẹ̀lé? Àwọn ò pé kó fẹ́ wo. Àwa ti dàgbà, ọmọ ẹni sì ní èrè ẹni. Àwa fẹ́ jèrè ká tó kú òní.
Àwọn ó jèrè tiwa o, kò sì sọgbọ́n tó lè dá sí ìyàwó rẹ̀ rè dì mọ́ nǹkan.
Ẹ gbẹgbẹ kókó rẹ̀ sùn ẹ̀yìn wọ́n ń tàn ìwọ náà wá ń ṣe àdáadáa ìyá mi mo rí iná.
Ọ̀gbọ́ ọ̀gbọ́ mọ̀ wo tiẹ̀ o, gbẹ́rù rẹ wọlé kó lọ túbùsùn rẹ ṣe kó o tún gbogbo ẹ̀ ṣe ń bọ̀ alẹ́ tiẹ̀ ní ó ṣe.
Dúró, ọmọ tí mo ti sọ pé oṣù 3, òṣùpá 3 ni ó fi kọ́kọ́ bá wa ṣeré níbí kó tó nípa àṣegbéyàwó. Ọwọ́ rẹ̀ ló wá kù sí. Ọ lọ́nu ilé ìyá rẹ̀, yóò mú ọ lọ yàrá tiẹ̀ ń dìbọn ni. Ọ wà á ti wá nara rẹ̀ bẹ̀ fẹ́lẹ́ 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 tó yẹ pé ń gbò bá dé báyìí ojú rẹ̀ ó wọ̀ ń tà fi ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ ìṣòṣò inú ilé nì ilé rẹ̀.
Òréré ayé lẹ̀
Ẹ ǹlẹ́ o.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ rọ́bà òwe fún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ rọ́bà o.
Mo mọ̀ pé òjò ò sí ilé, ẹ̀yin náà ni mo wá wà.
Èmi? Ṣé kò wá sí nǹkan?
Kò sí. Òjò ló sọ fún mi pé ẹ tí ì náyà ń lé. Èmi tẹ́ ẹ sì ń wò yìí, èmi náà ò tí ì nọkọ, mò ń wọkọ ṣé wá rí i pé gẹ́gẹ́ sí gẹ́gẹ́.
Irú dandandandan Ìbàdàn irú gẹ́gẹ́ orí ibú wo ni? Ẹ dúró ná, bóyá kì í ṣe mi.
Ẹ̀yin ni o, ṣe bẹ́yìn làrẹ̀ mú.
Bẹ́ẹ̀ ni èmi kì í sì ṣe pé Àrẹ̀mú olóhùn. Ẹ dúró ná, kí ni màá ń ṣe ọ́ ní ìsìn ọwọ́ náà ló dàbí ọwọ́ gbẹ́nàgbẹ́nà yìí.
Ọwọ́ mi ṣe àtútù o.
Dúró ná, dúró ná, dúró ná. Dáadáa wo lòjò ń bá káàkiri báyìí? Èmi òjò ló sọyún. Mo fi lédùn àbẹ̀ ọ́ jẹ́ kí òjò dé kó wá yànnà náà ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ wọ́n lọ dó ń gbàgede wọ́n wà ní àbí kí ni gan.
Kó tó dé àti parí iṣẹ́.
Ẹ̀dùn náà irú iṣẹ́ dáadáa wo ni ẹ̀dùn dodo bọ́ bá mú un ní líle wọ́n lọ dún gbàgede wọ́n dùn ní.
Rárá, ibi náà lájọ wá.
Ṣé tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni?
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ẹ̀dùn ìdúdú dúdú náà. Ó dà ṣé n tó fẹ́ nù ọ̀fẹ́ ní gidi wọ́n sì fún ọ wọ́n sì fún ọ wọ́n fún ọ ọ̀dà ọ̀yà nà fẹ́lẹ́ báyìí.
Ha ha hey, mo mọ̀ sí nǹkan o. Ṣé òjò wa ń tàn mí ni? Ṣé bí òjò ló sọ fún mi pé ọmọkùnrin yìí o kò níyàwó, èmi náà sì ń wọkọ̀. Mi tọmọ yóò ń túwó tí mo ń dà láàmú. Bó ṣe dàgbà ń ó tún rẹwà jù ọ lọ. Kí ni? Ibi ló sì bà mí ní lọ́ọ̀bì kankan. Òjò yóò sì mọ̀ gbọ́ kò ní dáhùn ni o. Òjò òjò.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ òwe fún aláré ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn bí o, kò ṣe é dìgbò lò, kò ṣe é dìgbò lò. Iná iná ògúlùtù lọ̀rọ̀ yìí o.
Ìlú wa ò ní tú.
Pẹ́tẹ́yẹ kú pẹ́tẹ́yẹ kó.
Ètùtù àgbà kábíyèsí o.
ìlú wa
Ẹ ṣeun ẹ̀yin olóyè.
Wọ́n sáré.
Ẹ fún aláyè. Ẹ ṣeun. Ẹ fún aláyè.
Tó kábíyèsí. Tó mo kí ẹ̀yin olóyè. Kábíyèsí.
Kábíyèsí o.
Mo kí yín o. Ẹ pẹ́ fún wa ńlẹ̀ yìí. Mo bá yín yọ̀ gidi o. Àbọ̀ṣà gbọ̀ngbọ̀n lójú yín nígbà tẹ́ wà lórí ìtẹ́. Ó tọpẹ́. Torí pé àádígbà bọ òòṣà yìí ni. Pé ẹ̀yin náà wá wà lórí ìtẹ́ láti bí ọdún mélòó kan sẹ́yìn tá a wá ṣe lójú yín, ayọ̀ ńlá ni. Ẹ̀rí bàbá ti wá bọ òòṣà yìí, A máa ṣèkìlọ̀ fẹ́ni tó bá ń bẹ lórí ìtẹ́. Bẹ́ẹ̀ ni ó ṣàgbọ́ngbọ̀n, ó kórìíra, kò fẹ́ ẹ̀gbin rárá bíi tí kò kéré mọ́. Tá a bá ti wá bọ́ tán báyìí, ọba tó bá wà lórí ìtẹ́, òṣùpá 3 gbáko ló gbọ́dọ̀ fílẹ̀, tí ò gbọ́dọ̀ súnmọ́ ìkan kíkan nú àwọn olórí tí bá ń bẹ ńlé. Bó ti wá ń ṣẹlẹ̀ sí ọba òun, bẹ́ẹ̀ náà ní í ṣẹlẹ̀ sádélé. Ẹ bá wa fi òṣùpá 3 lẹ̀ tí ẹ gbọ́dọ̀ súnmọ́kùnrin rárá.
Bẹ́ẹ̀ni.
Òṣùpá 3. Ẹ ṣeun, kò jù bá ń lọ.
Kábíyèsí, ojú ò ní tù yín o. Ìlú yìí á tùbà, á tùsẹ̀. Àsìkò tí yìí ẹ yóò ké bí ẹyẹ, ikú ké bí òkú. Gbogbo ohun tí jẹ́ aburú kò ní ṣẹlẹ̀ lásìkò tí yìí.
Ṣùgbọ́n ẹ̀yin olóyè, ẹ bá ń sọ eléyìí ká tó lọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n yìí sọ fún yàn.
Kábíyèsí,
Wọ́n yìí sọ fún yàn.
Ẹ má bínú kábíyèsí, ìgbà tó bá kan náà ni wọ́n ṣe sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà bá kan náà là á sọ sí.
Oṣù 3 péré náà.
Àwọn tó la yóò bá ń ṣe o.
Oṣù 3 péré.
Kábíyèsí.
Kábíyèsí.
Ẹ pẹ́ bí ewé àpẹ, ẹ dàgbà, ẹ dòkú. Ẹ níwọ̀nba àgbà tá a ti parí gbogbo ètùtù tá a fẹ́ ṣe, ẹ̀yin olóyè àyè ó mọ relé bí.
Ẹ àlè dáfi kábíyèsí sáàfin, àá yọ̀ǹda kábíyèsí, àwọn máa rè lé gbàgbà.
Rárá, ẹ ti gbìyànjú, ibi tẹ́ bá mi dé ìgan lápẹẹrẹ, ẹ wá lè mọ ọ̀dọ̀ báyìí. Ẹ ṣeun,
Kábíyèsí.
Kábíyèsí o.
Ẹ ṣeun ẹ̀yin olóyè, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣeun o, Ẹ ṣé, oorun ayọ̀ lásùn o.
ẹ ṣeun o.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ òwe eégún aláré, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o.
Àrẹ̀mú, ṣé ò sí? O ò sọ fún mi pọ̀ ń bọ̀ láàfin lálẹ́.
Àdélé ọmọ wo ń tiẹ̀ ní báwọn ọ̀tá rẹ ló fẹ́ gbérù ọ̀ látẹ̀yìn.
Àwọn ọ̀tá mi?
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo nu?
Ọ̀dà àwọn kan tí ń pé bíríkótó, wọ́n ń pé bíríkótó, wọ́n wá pẹnu pọ̀, wọ́n fẹ́ máa fún un láwọn obìnrin lóríṣiríṣi.
Obìnrin?
Àmọ́ wọn ọgbà wọn.
Àmọ́ fẹ́ǹjẹ́ forí adé ṣépè fáwọn.
Kò máa lè tó yàn wọn aya mi. Bọ́sà lóògùn kò lè jẹ́, kò sẹ́ni lè gbà kàkà lọ́wọ́ akitì, kò sí baba ńlá tó lè gbalé baba ọmọ lọ́wọ́ ọmọ.
Àrẹ̀mú mi.
Gbogbo aya mi ní bọ́ ọmọ pé ikú ní gbaṣọ lọ́rùn ewúrẹ́, ikú nìkan ló lè yà mí àtolólùfẹ́ mi.
Elédùà ò sì wá ní fikú tọ́ yáwọ́ pa wá. Àrẹ̀mú mi o. Bó wà ní lọ báyìí?
Lílọ bíi ti bú o, èmi mà ti pinnu ọkàn mi pé mo fẹ́ fara mọ́ ọtí lè mọ́.
Ara mọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Kò burú. Ilé ilé rẹ̀. Bó o ní so ti wá jẹun?
Mo ọ̀nà tí ìjẹun ọ̀rẹ́ èèyàn fún lóúnjẹ.
Wọ́n ò bọ̀ sí oúnjẹ wá nísìn, lóúnjẹ tó dáa, wọ́n sì bọ̀ tún yàrá àgbàlejò ṣe. Àrẹ̀mú mi, inú mi dùn o. Mò ń bọ̀, mò ń bọ̀ nísìn.
Bí èèyàn bá lóbìn lọ́dà báyìí, ọjà dèlé, ìrìn ẹsẹ̀ rẹ̀ dà, ọmọlá, àwọ̀ rẹ̀ ní tútù bí ewébẹ̀ odò. Wọ́n wá ní kí wọ́n máa kí wọn obìnrin kára dáadáa. Èyí tó tiẹ̀ ní wá kẹ́yìn inú fọ́kalẹ̀ bí ẹ̀kọ́ ọ̀nà lọ́jọ́ náà. Wọ́n wà kó o.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o.
Orí ni ó máa.
Níbo ló dà?
Mo ń lọ yẹ̀wò mi. Ẹ Àrẹ̀mú jẹ́ mọ́ gbẹ̀yìn wá lálẹ́. Kò sáyè yún lálẹ́ yìí o.
Bíi ti bó o.
Lóòótọ́ ni, ṣùgbọ́n ó wà ní sùúrù báyìí tó dà ipá lọ fún sinmi ráńpẹ́.
Adérónkẹ́, ìsinmi bíi ti bó o. Mi bẹ́ẹ̀ mi mo ní kinní tá à ń wí. Kì í sì ṣe pé ohun tí mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀ dùn o. Ọ mọ̀ pé ìyá méjì ò gbọdọ̀ jókòó gbẹ́ mi. Ṣé mi ṣé mi.
Ètùtù kan wà tí ìlú ń ṣe lọ́wọ́, odidi òṣùpá 3 nílùú ó sì fi ṣètùtù ọ̀hún.
Òṣùpá mẹ́ta. Adérónkẹ́, nígbà tí ì ṣe pé o fẹ́ bayé mi jẹ́, n ò lè dúró, n ò lè dúró. Ṣọ wá fẹ́ gbọ́ lálẹ́ gan-an, mo fẹ́ wọlé, mo sì fẹ́ wọlé kanlẹ̀, wọ́n mú nǹkan jẹ, wọ́n mú nǹkan jẹ. Lálẹ́ gan, lálẹ́ gan mo fẹ́ wọlé.
Má ṣe bẹ́ẹ̀, dákun.
Mo fẹ́ wọlé já tú kẹ̀kẹ́.
Kò lè ṣeé ṣe, sùúrù náà lánìí ṣe bóṣùpá mẹ́ta fẹ́ẹ̀ pé, ó fẹ́ẹ̀ pé.
Yẹ ó ti dà báwọn, ó tiẹ̀ ti dà báwọn báyìí, ó ti jẹ́ mọ̀pórí mi ò pé wọn ò tiẹ̀ ní làákàyè. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ, wọ́n padà sọ́dọ̀ wọn tán nífẹ̀ẹ́ mi. Èmi Àrẹ̀mú tó jẹ́ pé àwọn obìnrin á máa fẹ́ra wọn bẹ̀ mí, ọ̀pọ̀lọpọ̀ wọn obìnrin náà máa ń fún mi tí mo ní ẹ pẹ́pẹ́sẹ̀ ń ò ṣe torí mo ládéròǹkẹ́ kan bí kan. Àwa wí tán ní ìsìn ọ ní pé kí n fò kí n rìnṣó wo má jẹ́ n purọ́ tán, bí wájú ò bá ṣe é lọ, èèyàn ṣe padà sí o.
Àrẹ̀mú, ó dà, kí ló fẹ́ kí n fún ọ?
Adérónkẹ́, Adérónkẹ́, ṣé o fẹ́ gbọ́? N ò fẹ́ nǹkan kan tí bí mo fẹ́.
O ò lè ṣe lálẹ́ yìí, kò lè ṣeé ṣe, ó dẹ̀yìn òṣùpá mẹ́ta.
Ẹ kò lè, mo ti gbọ́, Elédùà ó ṣọ́ wa kọjá ọ̀la. Bílẹ̀ bá ti ń mọ́nú ààfin, bí n bá ilé jáde kúrò nú ààfin, mo fẹ́ sọ fún ọ, má ní lọ́kàn pọ̀ lárẹ̀mú kankan bì kan mọ́. Ẹ bẹ́ẹ̀ ni, kó gbàgbé mi pátápátá, kó mọ́kàn kú o. Ó dáa, mo lọ, mo gbọ́.
Àrẹ̀mú. Ẹbọ gbà, ẹbọ kúkú gbà. Ṣe bára gbígbà ẹbọ ni Elédùmarè fífi Àrẹ̀mú ta mí lọ́rẹ. Ládùúrú bí mo ṣe ṣe wàhálà títí títí kí n tó rárẹ̀mú. Àrẹ̀mú mọ̀ gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Kò gbúdọ̀ bọ́ ládùúrú wàhálà tí mo ṣe. Àátò ebútù mi ṣe fágbọ̀ngbọ̀n ni. Àátò ètùtù ṣe, ẹ wo. Àrẹ̀mú ò gbúdọ̀ bọ́. Kò gbúdọ̀ bọ́ o. Ẹ́ bọ́kẹ̀. Nítorí kò gbúdọ̀ bọ́. Ẹ jẹ́ n wá lọ bá.
Òréré ayé lẹ̀ ń wò. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ òwe eégún aláré, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o, kò ṣe é dìgbò lò, kò ṣe é dìgbò lò. Iná, iná, ògúlùtù lọ̀rọ̀ yìí o, iná. Pẹ́tẹ́yẹ kú pẹ̀tẹ̀yẹ kó, ẹdìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kú yẹ̀rẹ̀ kú bí ẹni jírin kú jẹ. Adíá fún wọn nílùú tèrè nàbí níbi tájogún gbé ń kó wọn ń ó gbé. Ojú méjì làwọn ayé ń òyìn yẹ́kẹ́ láwùjọ ọ̀hún. Ajá ń bá délé ọba ò tí ń ṣayé lé. Ìrókò bá má ṣe lé ẹ̀rọ.
Ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ tí ẹni mo mọ̀ kójú ọjọ́ lọ́mọ wò.
Kí ló dá ọ dúró?
Obìnrin mi ni Àṣàkẹ́.
Ìkan ló fọ́mù, ó fẹ́ lọ gbowó, obìnrin dá ẹ dúró lé.
Má bínú, ọmọ pé ń ṣe bẹ́ẹ̀, má bínú torí.
Ọmọ mi o, ẹgbẹ́ Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí ọ̀rọ̀ mi, ẹ gbà mí, ọmọ mi ọ̀gbọ́n rẹ̀, ìyá rẹ̀ mú ní bọ́ sọ, Àrẹ̀mú, ẹ gbà mí, ọmọ mi ti kú, ọmọ mi ti kú, ọmọ mi.
Ẹ̀gbọ́n mi, ẹ dìde, ẹ dìde, ẹ wọ, ẹ dìde, ẹ̀gbọ́n mi, ẹ dìde, ẹ̀gbọ́n mi, ẹ dìde, ẹ̀gbọ́n mi.
Ojú ìyá rẹ̀, Àrẹ̀mú, Àrẹ̀mú, yóò dìde, yóò dìde, yóò dìde, Àrẹ̀mú, Àrẹ̀mú, ojú ìyá rẹ̀, ojú ìyá rẹ̀, ní sùúrù.
Ẹ dìde, ẹ̀gbọ́n mi.
Ìyá rẹ̀ mú ẹ léṣe nǹkan kan mú omi, àní nǹkan kan yóò dìde, yóò dìde.
Ẹdìyẹ méjì ń jà lákìtàn o. Wọ́n ń sáré kúyẹ̀rẹ̀ kú bí ẹni jírin kú jẹ. Ajá fún wọn
Kàyéfì ńlá.
Níbi tájogún gbé fún ọ. Ń ó gbé.
Ikú yìí ọmọ ṣe o. Ṣé a rí pé ìbànújẹ́ ńlá ni kí màjèṣe ó tójú òbí ẹ̀rọ?
Ìbànújẹ́ ni o, ìbànújẹ́ ni o. Ṣùgbọ́n ẹ dákun, ṣé kò jọ pé ikú àfẹ́sọ́nà olórí yìí mú ìfura dání báyìí?
Ìfura bò a máa jẹ́ pé yẹn sẹ́ ń kú nínú ìlú.
Ó ṣeun Olúkòsì, làákàyè rẹ̀ ò ní bàjẹ́. Àwọn tó rúkọ ọmọ náà wọ́n ní ṣe ní gbogbo ara rẹ̀ pé ọ bí ẹni tí gbóná ń bá jà.
Ara fún mi o, kó má ṣe pé lẹ́yìn tá a bọ̀ ṣàgbọ̀ngbọ̀n tán tá a kìlọ̀ fún pé òṣùpá mẹ́ta kò gbọ́dọ̀ súnmọ́kùnrin, kó má ṣe pé òun àfẹ́sọ́nà rẹ̀ ríra.
Ṣé ò ti rí pé ó ti súnmọ́ báyìí nígbà tí eegun àti ló wọlé téèyàn àti ló jáde, ṣé kò ti jọra wọn?
Wàhálà nu o.
Wàhálà ṣé fúlùú àbí fàdélé?
Tìlú ti jẹ́, tìlú ti jẹ́, fàdélé ni. Ẹ mọ̀ yí pé wàhálà ńlá ni tó ṣẹlẹ̀ ń. Ṣe rí bó ti ṣẹlẹ̀ ń ní ìgbé tí adélé ò gbé láyé, tí ọkùnrin kọkùnrin bá tún lè gorí ẹ̀, òòṣà gbọ̀ngbọ̀n máa pa wọ́n dànù. Kódà bí wọ́n pé gbà, bí wọ́n pẹ́ gbẹ̀rún, òòṣà gbọ̀ngbọ̀n pa.
Ọkùnrin sọkùnrin, ọkùnrin kọkùnrin.
Kò gbọ́dọ̀ gorí ẹ̀ mọ́.
Tó bá lọ́kọ ńkọ́?
Àní kí ni?
Gbogbo ọkùnrin ò gbọ́dọ̀ gorí.
Béèyàn dán wò, ọ̀run ní àlà.
Kò wá ní lọ́kọ mọ́ nù.
Kò lọ́kọ mọ́ nù.
Ẹ wò ìta sọ náà ọ̀rọ̀ lọ́wọ́ ẹ dákun, àti sojúṣe tiwa àti wá kì í.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò kálukú ọmọ rí bí.
Ó purọ́, owó rẹ̀.
Èyí ló mú mi pinnu láti má kúrò lórí ipò mọ́. Mo wá agbára kún agbára. Mo wá kọjá agbára ayé. Mo wá agbára dágbére méjì ọ̀run àtayé. Ọ̀dọ̀ àwọn àjẹ́ ọ̀run. Odidi èèyàn ni mo sọ dájà. Láti wá máa sọ àṣírí ẹ̀yẹ èèyàn fún mi. Ṣùgbọ́n mo ṣe tán, mo kábàámọ̀. Bàbá mi, Adébọ́lá Aláyégún ti gbọ́ Ayégún. Ẹ dáríjì mi o.
Wọ́n ń sáré kúyẹ̀rẹ̀ kú bí ẹni jírin kú jẹ́. Ajá fún wọn nílùú tèrè nàgì. Níbi tájogún gbé kó wọn. Ń ó gbé. Ń ó gbé. Ń ó rí lẹ́kẹ̀ẹ́ láwùjọ ọ̀hún. Ìsáyé lé. Ìrókò bá ṣe ọ̀hún so. Ń ó lè wọ o. Ẹ máa gbẹ. Ayé lẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀bọ̀ o. Ayé ẹ má sàsùn píye o. Ẹ má sàsùn ṣe é dìbò lò. Kò ṣe é dìbò lò.
Iná.
Bọ̀dá mi kú. Ìjọ ò ní ṣe máa sọ. A fẹ́ lọ gbé òkú. Ẹ fún mọ́tò gbogbo. Ṣe 127.
Irú bad news wo mo ti gbọ́ kan lónìí, bàbá ti kú, kí ní ìṣẹ̀lẹ̀?
Ibi tí wọ́n ti ń wẹ òkú làwọn báyìí, imú wọn ni ẹ ń fọ yìí. Wọ́n á ní ká má rọ̀ bí tí wọ́n mú, ká má gbòmí parí. A ti mú tí yóò dànù.
Àrí anything kò jọ pé wọ́n ṣe nǹkan bíbá. Ládùúrú owó tí mo sẹ̀ tí wọ́n kú.
Bó mọ̀ pé ọmọ tá a bí tá a kọ́ òun ló máa ń gbélé tá a bá kọ́ tà.
Ajá ti jẹ òkú bàbá yín o. Bọ̀dá Àkànjí sì ló gbé fàjà.
Òkúta lélẹ̀.
I'm a Ifa priest.
Where is my father? Níbo lẹ tí wọ́n sí? I gave you a whole lot of money. Níbo lẹ tí wọ́n sí?
Ẹ wo ta ni o lè ṣe mistake sílẹ̀.
Gbẹ̀gò kọ́ọ̀sì accident ẹ̀ parí pa ó.
Ẹ dé mọ́ṣúárì, ẹ dá òkú fámìlì yín mọ̀. Ẹyìn kọ̀ǹdíṣà tá a jọ wà fún ẹ̀wọ̀n olórí púpọ̀ ara yín ṣé màmá mu tí yóò bá ń tẹ́lẹ̀.
Wọ́n ti gbé lọ sí Adó Èkìtì ní Ìbàlà.
Yéé! Captain Akanji. Sir! Ṣebí ọ̀nà ìbàlá ni.
Ẹ ṣọ̀nà ìbàlá rẹ̀.
Ṣé ẹ bá máa lóye tí mo jẹ́? Kọ́ padà sí ọ lẹ́nu.
Uncle Trash ló ń sọ ẹjẹ́ kan mọ̀. Nígbà ní gbókù bàbá wa, that's a lie.
Omi ń bẹ lágbàlá wa ìyàwó rẹ̀. Ẹ fún wa níyàwó wa ìyàwó rẹ̀. Omi ń bẹ lágbàlá wa ìyàwó rẹ̀.
Ó tó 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 tó, ẹni pé ìtẹ́ ẹgbẹ́rin nǹkan kọ̀pẹ́ kó tó fi rẹ̀ yín. Ẹni tí ń dárin fún yín tẹ̀ ń gbé kò ní long life and prosperity.
Èmi ní jẹ́ wá lójú òde. Jẹ́ wá lójú òde.
Working poetry, I am great, I'm the work of Atabaska. Agaska over Salami. I want one no time for drama. Working poetry, I am great, I'm the work of Atabaska. I want one no time for drama. Ẹ dáàbò, ẹbí ní káwọ́ bẹ́ẹ̀ ni kọ̀mándà. Kàbá, kàbá ní tútì.
Ẹ kí lọ sọ, kí lọ wá ká gẹ́nẹ́.
Ìwọ ni nǹkan ayọ̀ tí mo sọnù tí mo wá káàkiri. Ìwọ ni ìfẹ́ mi, ìwọ láyọ̀ mi.
Erí mi ẹlẹ́dàá mi màá ṣàánú mi, má máa jẹ́ ìfègbè mọ̀kọ́ láyé mi.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ọ̀sá méjì ọ̀sá ilé.
Ẹ ti jẹ́ kí n jẹ́ ìbòsí òwú àbọ̀mọ́súbì.
Mo fi wo ohun tí ó ṣẹlẹ̀ mo fẹ́ kó ṣẹlẹ̀ rí. Torí rẹ̀ wa àbáfin ni, máa fẹ́ kí n bá fi.
Ẹ̀ẹ́n bíi tí báwo ni èmi ò lè fódò.
O lè fódò ẹ bọ́ ò bá fódò fóko.
Èmi ò fódò láyé o.
Àjàdí ò lè jẹ wá lówó, ó mọ̀ pé wọ́n èjòògùn lówó tóògùn ní wọn.
Ètí ìsọjú bá ń lọ, ọmọ ìjà ní ìsúnmọ́ mi ni, àbí pátá létí mi. Mo tẹ̀lé wípé tí wọ́n bá gbọ́ létí ọ̀tún kọ́ tẹ̀sí sí.
Sọtọ́ sọtọ́ sọtọ́, ẹ lóòótọ́ o, ẹ lóòótọ́ o, kò ní dá fèsì ọkọ yín.
Bá jẹ́ wípé èmi ni bàbá mi bá dánrò tó ṣẹlẹ̀, èmi náà bá dán ẹlẹ́kọ̀ọ́ ó ti polówó wa. Ìfira mi pọ́n bàbá mi lójú ni, ǹjẹ́ kan sunkún alẹ́.
Alágbogbo ọ̀run tó ń lù ó yẹ dákẹ́ agogo kówó pé o.
Ǹlẹ́ o.
Èyí tó ń ṣe yìí, ọjẹ́ ìyá.
Ẹ ìgbẹ́nu ṣe dà sọ́hùn. Ìwọ ọmọ wípé ó yẹ kí iná padà lẹ́yìn omi ni. Torí tí iná bá ti padà lẹ́yìn omi, iná òkú omi ò gbélẹ̀, ẹ̀yìn òkú láàjà kàrà tó fọ. Gbogbo ẹ tó bá ní má fi àyè bọ̀, ẹ̀yìn òkú láàjà kàrà tó.
Ògúlùtù lọ̀rọ̀ yìí ó iná. Àwo kéré àgbẹ̀dẹ, àwo dàgbà o, àwo àgbẹ̀ ní o. Káfọ̀tún ọ̀tún káfòsì òsì olóúnjẹ kọ́wọ́ mọ́ ìtẹ́lá ìtẹ́lá. Adé afọ́bìnrin jọ̀gọ̀dọ̀.
Ajá fún wọn nílùú Màtẹ́wúre.